Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ ń yọ, bẹ́ẹ̀ àrànkálẹ̀ báyìí lòórùn ràn o. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ ní gbogbo ibi tẹ́tẹ́ ń láǹfààní láti máa wò wá rokoṣo ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ètò yín, ètò wa, ètò tí gbogbo yín fẹ́ràn láti máa wò lójoojúmọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òun náà la kalẹ̀ sí láàárọ̀ tòní o. Èmi Sọ́ní Sodiq Abiodun náà mo ti wà láàárọ̀ tòní láti máa tukọ̀ ètò tòní lọ fún tàárọ̀ yìí o. Ẹ má gbàgbé wípé ó pọn dandan kẹ́ ṣe bẹ́ẹ̀ nípa títẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bákan náà nǹkan lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ bẹ́ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ lẹ́yìn tó kọ́kọ́ wà lóde láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ tó ń pe ṣeré ẹni tí a mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá, ìyẹn Ìbà Gani Adams, ó mà tún ti fi ikọ̀ OPC kan lélẹ̀ báyìí, ìyẹn ikọ̀ OPC tó jẹ́ wípé a lè gbáradé, ìyẹn ikọ̀ OPC tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn tí wọ́n ti fi ti ìpínlẹ̀ Ògùn tóun ti Èkó lélẹ̀ o. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bọ̀ láàárọ̀ tòní tó ní ṣe pẹ̀lú fífi ikọ̀ OPC míì lélẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ó dáa, nínú ìròyìn míì lẹ́yìn tó tún wà lóde láàárọ̀ tòní tẹ́ máa láǹfààní láti máa gbádùn rẹ̀ kése láàárọ̀ yìí, òun ló máa ń sọ̀rọ̀ o wípé gómìnà tí a mọ̀ sí Umahi ló mà ti ń sọ fún àwọn tí ó jẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Ebonyi wípé ẹgbà ẹgbà rèé, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ná àwọn òṣìṣẹ́ tó jẹ́ òṣìṣẹ́ ìjọba lẹ́yìn tó bá pẹ́ délé ẹnu iṣẹ́ lónìí. Ẹ wò ó, àlùfẹ́ẹ̀kú ni wọ́n ná ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ látàrí ìgbésẹ̀ lẹ́yìn tí gómìnà tóun ti àṣẹ lẹ́yìn tí gómìnà Umahi ọ̀hún tó pa á láṣẹ. Kúlẹ̀kúlẹ̀ ìròyìn náà ń bọ̀ láàárọ̀ tòní. Ó dá ẹja ṣe bẹ́ẹ̀ fún inú ìròyìn míì lè jẹ́ pé ẹ máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ yìí. Òun ló máa ń sọ̀rọ̀ o wípé ṣe rí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló mà ti pín àwọn tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́, ìyẹn àwọn ikọ̀ tó jẹ́ ti olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga fáfitì nílẹ̀ yìí sí mẹ́ta o. Wọ́n pé àjọ ASUU ń bẹ́ńbẹ́, bẹ́ẹ̀ àjọ CONUA ń bẹ́ńbẹ́ pẹ̀lú àjọ míì tí wọ́n fi pé mẹ́ta báyìí. Kúlẹ̀ kúlẹ̀ ìròyìn náà ń bọ̀ láàárọ̀ yìí. Wọ́n pe nínú ìròyìn míì léètò tí wọ́n máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ o wípé ṣẹ́rí ìwà ìjẹbánu tòun tó lè àti tẹ̀m̀bẹ̀lẹ̀kú léyìí tó wà lójú àwọn òṣìṣẹ́ ìjọba nílẹ̀ yìí tòun ti àwọn olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló máa ń fa àkóbá léyìí tó pọ̀ púpọ̀ púpọ̀ fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bọ̀ láàárọ̀ yìí tòun tẹni tó sọ ọ́ jáde. Ó dáa bẹ́ẹ̀, ká bẹ́kẹ́sẹ́ báyìí sínú ìròyìn míì tó ń pe ṣẹ́rí ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ ará ìlú kan ní ìpínlẹ̀ Èkó tó tún jí àgbẹ̀ ló mà ti ń nàka àléébù báyìí Sáwọn ọmọ ogun orí omi wípé àwọn ọmọ ogun yìí ló mà ṣàdédé yabo òun nílé òun. Ó ní wọ́n lu fẹ́rẹ́kù sí òun lára. Ẹ wò ó, irú àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì la máa láǹfààní láti kà fún yín láàárọ̀ yìí o. Ẹ̀yin wá nǹkan fìdílé tàbí bẹ́ẹ̀ kẹ́ fìdílé nǹkan o, kẹjẹ jáde jókòó gbádùn ètò tàárọ̀ tòní. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà. Abala ibi tá a ti mú ròyìn kà fún yín gan lónìí sàn òun náà la kalẹ̀ sí báyìí o. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ṣe lóòtú ètò tòní fún tàárọ̀ yìí o. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn ọ̀hún lọ́lọ́kan òjọ̀kan, ìyẹn lẹ́sẹẹsẹ o. Ó pé ìròyìn àkọ́kọ́ lè tọwọ́ mi kọ́kọ́ bà láàárọ̀ tòní, ṣèbẹ̀ kú mọ̀ o wípé òkèlè àkọ́bù ìyẹn kì máa ń ráwọn ọbẹ̀ o. Wọ́n pe ṣẹ́rí ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àgàgà nílẹ̀ wa Yorùbá pátápátá, ìyẹn tí a mọ̀ sí Ààrẹ Ibà Gani Adams, ló mà ti fi ikọ̀ tó jẹ́ ikọ̀ OPC kan tí àwọn èèyàn lè gbára lé báyìí lélẹ̀ o ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Àgbọ́ báyìí wípé Ibà Gani Adams náà ló gbé ìgbésẹ̀ yìí ní àná ní ìgbà tí ó wá fi ikọ̀ náà lélẹ̀ tí a mọ̀ sí Oòduà People's Congress léè tí àwọn èèyàn lè gbára lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gani Adams ọ̀hún ló ṣe irúfẹ́ ìgbésẹ̀ yìí ní agbègbè tí a mọ̀ sí ìlú Ìbàdàn ní ìlú Ọ̀yọ́ ní ìgbà tó ń pe ṣẹ́rí àwọn tí ó jẹ́ àwọn OPC náà ní àwọn ṣà lẹ́ṣà láti àwọn ìjọba ìbílẹ̀ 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 láti kó wọn jọ sí ìpínlẹ̀ náà o, tó di kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò kó tún lè dúró digbí ní ìpínlẹ̀ náà o. Ó pe ṣẹ́rí àwọn tí ó jẹ́ àwọn ọmọ OPC náà ni wọ́n pọ̀ púpọ̀ púpọ̀ tí wọ́n sì tó 20,000 níye o. Ó tẹ̀wájú wípé ṣẹ́rí lẹ́yìn ìgbà tí àwọn tó ṣe ìgbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ wípé àwọn ṣe àṣeyọrí, àwọn ṣe bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, àwọn ṣe àṣeyọrí bẹ́ẹ̀, ló jẹ́ wípé wá kan dandan báyìí kí àwọn tún gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní pé lẹ́yìn Ọ̀yọ́, níṣe ni àwọn yóò lọ sí Ọ̀ṣun láti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Ó ní pé ṣe rí àwọn tó jẹ́ agbésùmọ̀mí lè tó jẹ́ wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní pé àwọn jẹ́ ajínigbé àbí olè ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó wọ́n ń da àwọn tí wọ́n wà ní apá gúúsù nílẹ̀ wa láàmú, àgàgà ọmọ Yorùbá, tó jẹ́ pé àwọn OPC ọ̀hún ò ní gbà fún wọn, bẹ́ẹ̀ wọn ò ní fún wọn láàyè láti rí i pé wọ́n ń fi ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ àwọn ọmọ tí ó jẹ́ tí ọmọ Yorùbá o. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn tó jẹ́ OPC náà ni wọ́n ti wà ní gbogbo ìjọba ìbílẹ̀ pátápátá láti rí i pé wọ́n kojú ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí léyìí tó ń bá ilẹ̀ Yorùbá, léyìí tó ń bá wọn fínra. Wọ́n pèsè rí àwọn tí ó jẹ́ OPC Dependable Security Team lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ náà ni wọ́n tó bí 200 níye láti rí wípé wọ́n kojú ìṣòro lẹ́yìn tó ń bá àwọn ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè tí ó tó bí 82 níye ní èyí tó wà ní ìlú Ọ̀yọ́ náà jà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, Gani Adams ló sọ wípé ṣẹ́rí ní ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tí àwọn gbérúgbẹ̀ ìgbésẹ̀ bẹ́ẹ̀ sílẹ̀ o, ló jẹ́ wípé àwọn tó wà níbẹ̀, ìyẹn àwọn ọmọ ẹgbẹ́ OPC náà, ni wọ́n ṣàdédé rí ọkọ̀ kan ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, tó jẹ́ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún wọ́n kó ìbọn tòun ti ọta síbẹ̀ o. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn àwọn gbé ọkọ̀ ọ̀hún Fún àwọn tí ó jẹ́ ọlọ́pàá o. Ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ṣetán láti rí pé àwọn fẹ́ ẹ̀ka ọ̀hún kó pọ̀ púpọ̀ púpọ̀ láti rí wípé àwọn gbógun ti ọ̀rọ̀ ìgbésùmọ̀mí lè tó ń bá ilẹ̀ wa fira lápè. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn Independent lè tó wà lóde láàárọ̀ yìí. Ó dá ẹja ṣe bẹ́ẹ̀ múròyìn míì lè tó wà lóde fún tàárọ̀ yìí tó máa ń sọ̀rọ̀ o wípé iṣẹ́ mọ gómìnà ìpínlẹ̀ Ebonyi, èyí tí a morúkọ rẹ̀ sí Gómìnà Dave Umahi, òun ló sọ wípé ó pàṣẹ báyìí fún àwọn tó jẹ́ ọmọ ológun ní àná Tuesday wípé ṣeré ẹnikẹ́ni tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ebonyi lẹ́yìn tó bá wá pẹ́ dẹnu iṣẹ́, ha, ẹgbà ẹgbà rèé, ẹgbà kùmọ̀ rèé, ẹ fọmọ lẹ́sẹ̀, ẹ fọmọ nídìí, ẹ jẹ́ kó mọ̀ wípé ẹyọ̀ kì í pẹ́ lọ síbi iṣẹ́ o. Gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn David Umahi, ló máa gbé ìgbésẹ̀ náà o wípé kí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba o ní ìlú Abakaliki. Àgbọ́ nínú ìròyìn lẹ́yìn tó yẹ pé ẹnìkan tí ó jẹ́ tí òun náà tún jẹ́ agbẹjọ́rò nílẹ̀ wa Nàìjíríà léyìí tó fi léde, ìyẹn Chidi Odinkalu, wípé ṣẹ̀rí ìgbésẹ̀ léyìí tí gómìnà ọ̀hún gbé ló jẹ́ pé ó mú ẹ̀rín kẹ̀kẹ́ síta. Bẹ́ẹ̀ sì rèé, ó fi hàn wípé gómìnà ọ̀hún ó ń tẹ àwọn nǹkan míì mọ́lẹ̀ tó jẹ́ pé kò yẹ kó máa tẹ̀ mọ́lẹ̀ o. Ó pé ní fífún àwọn ọmọ ológun ní ẹgba láti máa mọ ná àwọn òṣìṣẹ́ ló jẹ́ ohun tó jẹ́ pé ó yani lẹ́nu púpọ̀ púpọ̀ o, látàrí pé àwọn òṣìṣẹ́ pẹ́ dé ẹnu iṣẹ́. Wọ́n tẹ̀wájú wípé ní ìgbà tí àwọn ọmọ ológun ọ̀hún tí wọ́n mú ẹgbọ́n ọ̀hún dání, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà o. Wọ́n pé gómìnà ọ̀hún tún wá wà níbẹ̀ o, tó wọ fìlà, bẹ́ẹ̀ tó tún wọ aṣọ kan o, bẹ́ẹ̀ sì rèé tó tún fi kíní ọ̀kan bojú, wípé tó tún sọ fún àwọn ọmọ ológun ọ̀hún wípé ẹnà báyìí, ẹfun ní gbàǹdì, ẹfun lẹ́sẹ̀ o. Wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ọ̀hún léyìí tí wọ́n pẹ́ dé lọ́mà jẹgba báyìí lọ́wọ́ àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà o ní ìpínlẹ̀ Ebonyi, látàrí pé kíni wọ́n máa pẹ́ dé ẹnu iṣẹ́. Kíní ọ̀hún ló ti wà ní gbogbo báyìí tí fọ́nrán rẹ̀ ti fọ́kálẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ebonyi ó pàṣẹ o wípé kí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ebonyi. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn náà wà nínú ìwé ìròyìn People's Gazette léyìí tó ń bẹ lóde láàárọ̀ tòní. Ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú ìròyìn léyìí tó wà tó ní ṣe pẹ̀lú ti àjọ ASUU tó ń pe ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari ló mà ti rí báyìí wípé ó gé ohun tó ní ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fáfitì tí a mọ̀ sí àjọ ASUU, ó mà ti gé wọn sí mẹ́ta báyìí o. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari ní àná ló jẹ́ wípé wọ́n mà ti ṣe kíni, wọ́n ti fi ọwọ́ òfin mú àwọn tó jẹ́ ẹgbẹ́ méjì míì mọ́ra tí ó jẹ́ wípé àwọn náà yóò máa ṣiṣẹ́ bíi ti àjọ ASUU mà ní. Wọ́n pẹ́ látàrí bí àjọ ASUU bí wọ́n ti ṣe yànṣẹ́ lódì lọ́pọ̀lọpọ̀ ìgbà láti ọjọ́ 14 oṣù kejì ọdún 2022 tí a wà yìí, tó jẹ́ wípé wọ́n sì ti kọ̀ láti gbẹ́bẹ̀ láti ẹnu ẹni tí a mọ̀ sí Chris Ngige tó ń ti Àdàmú Àdàmú, ló wá jẹ́ wípé báyìí lọ́wọ́lọ́wọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti wá pàṣẹ báyìí láti ẹnu ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisẹ́wọlé, ìyẹn Chris Ngige, ní àná wípé ṣẹ̀rí àjọ tí a mọ̀ sí National Association of Medical and Dental Academics, ìyẹn NAMDA o, pẹ̀lú àjọ tí a tún mọ̀ sí Congress of Nigeria University Academics, ìyẹn CONUA, káwọn méjèèjì kọ́ máa bọ̀. Bẹ́ẹ̀ wọ́n wá padà gbé ìwé àṣẹ lé wọn lọ́wọ́ pé ẹ gbà, àti fún yín ní àṣẹ báyìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ lè jẹ́ pé yóò máa ṣojú àwọn tí ó jẹ́ olùkọ́ ní fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n wá tẹ̀wájú pé àwọn òkú yọwọ́ àjọ ASUU láwo o, ṣùgbọ́n ẹ jẹ́ pé ẹ̀yin méjèèjì ọ̀hún ẹ ò kún àjọ ASUU lọ́wọ́, ẹ wá pé mẹ́ta báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ CONUA ọ̀hún, ẹni lórúkọ rẹ̀ ń jẹ́ Níyì Sùmọ́nù, lẹ́yìn tí ó tún jẹ́ olùkọ́ ní ifáfitì àgbà lẹ́yìn tó ń bẹ tí a mọ̀ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́yìn tó ń bẹ nílé Ifẹ̀ o. Àgbọ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ìjọba ààrẹ Buhari ọ̀hún tí wàá fún ẹgbẹ́ tí a mọ̀ sí CONUA ọ̀hún ní agbára láti jẹ́ ẹgbẹ́ lẹ́yìn tó jẹ́ wípé yóò máa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ sòdí báyìí ní àwọn ilé ẹ̀kọ́ fáfitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n pe ìṣẹ̀rí CONUA tòun ti NAMDA ni yóò jọ máa ṣiṣẹ́ papọ̀ báyìí Pẹ̀lú àjọ ASUU, wọ́n ní pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ti wá ń di wípé báyìí àjọ ASUU wọn ò fẹ́ gbà mọ́, wọn yóò rọ wọn tì sí ẹ̀gbẹ́ kan, wọn yóò wá pe NAMDA tòun ti kónú àwò láti sọ̀rọ̀ yépọ̀ o. Wọ́n ní pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Chris Ngige, ní dèdí àkókò tó jẹ́ wípé ẹni tí ń ṣe Fẹ́mi Gbàjàbíàmílà pé wọ́n jókòó sọ̀rọ̀ pọ̀, ló jẹ́ pé ó ṣàdédé bínú tó sì bọ́ta nínú ìpàdé náà o, níbi tí wọ́n ti wá ń nàka lébù sẹ́ni tí ń ṣe Emmanuel Ṣódẹ̀kẹ́, tí ń ṣe ààrẹ pátápátá fún ẹgbẹ́ ASUU, wípé níṣe ni ó ń pàṣẹ fún ọmọ Nàìjíríà láti má ṣe dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń gbọ́ wípé ó ṣeé ṣe o kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó fọwọ́rọ́ àjọ ASUU tì sápá ibìkan lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Àmọ́ a sì ń gbọ́ nínú ìròyìn lẹ́yìn tó wà lóde wípé ṣe rí àjọ ASUU, àwọn gan ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olùkọ́ tó pọ̀ púpọ̀ tó ń bẹ lábẹ́ àbúradà wọn, tí àwọn yòókù tí wọn ò tí ì ní àwọn olùkọ́ tó pọ̀ púpọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, wọ́n pé àjọ ASUU pé àwọn ò tí ì ní padà, àfi dandan gbọ̀n kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó tẹ́tí gbóhùn àwo tí àwọn ń kọ sí wọn létí. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ òyìn pọ̀ tó sì ń bẹ láàárọ̀ yìí lóde tẹ láǹfààní láti kà á síwájú sí i. Nínú ìròyìn míì lẹ́yìn tó tún wà lóde láàárọ̀ yìí, òun ló mà tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni àti ìwà ìjẹbánu lẹ́yìn tó ń bálẹ̀ ìfira lápè. Ẹni tí ń ṣe Jẹ̀gá tí a mọ̀ sí ọ̀gá àgbà, ìyẹn alága fún àjọ INEC tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Àtàrù Jẹ̀gá, ló máa ń jẹ́ kó di mímọ̀ báyìí o wípé ṣe rí ìwà ìjẹbánu pẹ̀lú olè àti àtẹnujẹ lẹ́yìn tó jẹ́ pé àwọn olóṣèlú pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba nílẹ̀ yìí tó ti tẹnubọ̀ bẹ́ẹ̀ tó ti wọ̀ wọ́n lẹ́wù báyìí bí aṣọ rere kìíní ọ̀hún ó ti dẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ó wá ń ṣe àkóbá púpọ̀ púpọ̀ fétò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Jẹ̀gá ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní dèdí àkókò tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu àti ètò ẹ̀kọ́ ní olúluwa Àbújá ní àná o. A gbọ́ wípé kínní ọ̀hún ló jẹ́ pé àjọ ICPC ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé kí ni à ń ṣe ìwà ìjẹbánu. Ó tẹ̀wájú wípé bí àwọn tó jẹ́ ọ̀gá àgbà nílẹ̀ wa Nàìjíríà bí wọ́n ti ṣe kọ̀ láti rí wípé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó sínú ohun tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ṣe àfihàn wípé ọ̀pọ̀lọpọ̀ owó ọ̀hún lọ́mà tí kó báyìí tó ti kó sòdí sápò tó sì kò lè lé wọn. Wọ́n ní pé bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti rí wípé wọ́n kó àwọn owó ọ̀hún sínú ètò ẹ̀kọ́ náà ló fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn owó ọ̀hún làwọn kan máa ń kó báyìí sápò tiwọn, tó sì ti kọ̀ láti rí wípé wọ́n ná owó ọ̀hún sétò ẹ̀kọ́ o. Ó wà tẹ̀wájú wípé bí ìjọba àpapọ̀ ò bá tètè wá àǹfààní láti rí pé wọ́n gbógun ti ìwà ìyàjẹbánu léè tó ń bálẹ̀ ìfira, ó ṣeé ṣe kíkí ní ọ̀hún kó wọ̀ wá lẹ́wù bẹ́ẹ̀ kó wá padà bà gbóǹkóhun jẹ́ léè tó wà nílẹ̀ yìí o. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ olóṣèlú ló ń fẹ̀sùn kàn wípé tó bá ti kówó tán bẹ́ẹ̀ wọ́n kò lọ sókè òkun, ẹlòmíì níṣẹ́ ló ń kówó ọ̀hún ó ń sáré òkè òkun. Ó ní pé bí ó bá bẹ̀rẹ̀ sí máa kó gbowó lè tó ń bẹ nílẹ̀ yìí lọ sókè òkun, ìgbà wo gan lè tó ẹ̀kọ́ yóò tó wá lọ sókè òkè o. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́nikẹ́ni ò bá mọ̀, òun fẹ́ kọ́ máa mọ̀ o wípé à ń fọn fèrè wípé àtìrẹ́ nìkan lè ti jẹ́ wípé ó jí owó kó. Ó yẹ káwọn ọmọ Nàìjíríà túbọ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe kinní ọ̀hún lè ti jẹ́ pé yóò fún àwọn èèyàn láǹfààní láti mọ olè pẹ̀lú àwọn tó ń kówó wa mì lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Lẹ́yìn rẹ̀yìn, ó wá gbóṣùbà kálẹ̀ láì báyìí fún àjọ ICPC lórí agbára tòun ti ṣẹlẹ̀ tí wọ́n ṣe láti rí wípé wọ́n gbógun ti ìwà ìjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wò ó, ìwà àjẹbánu ló ń ṣàkóbá fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ tó ń fa ètò ẹ̀kọ́ sẹ́yìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àtàìrù Jẹ̀gá tí ń ṣe alága tẹ́lẹ̀ fún àjọ INEC ló wí ọ̀rọ̀ náà jáde lẹ́nu. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ yẹn ó wà lóde láàárọ̀ tòní. Ó dáa, nínú èmi ìlú èdè pé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí ló máa ń sọ̀rọ̀ báyìí o Wípé ṣẹ́rí ẹnìkan tó jẹ́ àgbẹ̀ léyìí tó jẹ́ àgbẹ̀ lẹ́ja ní ìpínlẹ̀ Èkó ló máa ń nàka lébù báyìí o sí àwọn ọmọ ológun orí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ha, wọ́n lu òun púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ wọ́n ṣe òun ní ṣùtá. Gbọ́ pé àgbẹ̀ ọ̀hún ní ó máa ju ọmọ ọdún 43 lọ, tó sì jẹ́ wípé orúkọ rẹ̀ ń jẹ́ Díkè Ògbónàfọ̀, tó jẹ́ wípé ó ń gbìyànjú láti lọ sí oko àgbẹ̀ rẹ̀ níjọ́ kan tí a mọ̀ sí ọjọ́ Friday, ìyẹn ọjọ́ 23 ní oṣù tó kọjá yìí. A gbọ́ wípé àgbẹ̀ náà ló ń gbìyànjú láti lọ sókè ẹja rẹ̀, tó sì ń wa mọ́tò rẹ̀ jẹ́jẹ́ lọ sóko. Ó ní pé ṣùgbọ́n àkókò tí òun wá ń lọ yìí, níṣẹ́ ni òun ṣàdédé rí mọ́tò kan lẹ́yìn tó pé àwọn ọmọ ológun orí omi ọ̀hún ló gbé mọ́tò ọ̀hún kalẹ̀ síbẹ̀ o. Ó ní pé kí òun tó lè kọjá ńbẹ̀, òun láti yí bírí kò tó kọjá níbẹ̀ o. Ó ní pé bí àwọn ọmọ ológun ọ̀hún ṣe gbé mọ́tò ọ̀hún síbẹ̀ ló jẹ́ pé kinní ọ̀hún kò tiẹ̀ ní ìtumọ̀, bẹ́ẹ̀ kò bófin mu rárá. Ó ní pé ìgbà tí òun wá bọ́lẹ̀, òun wá lọ bá wọn wípé ẹ̀yin ọmọ ológun yìí, ẹ gbìyànjú láti gbé mọ́tò yìí dáadáa síbi tó yẹ kó wà o, tó yẹ pé tó bá gbé dáadáa, àwọn èèyàn á lè kọjá ńbẹ̀. Wọ́n wá sọ fún wípé ẹ wò ó, ní ìgbà tó jẹ́ pé ìwọ sì lè kọjá ńbẹ̀, kò sí kò nítumọ̀ àti gbé mọ́tò òun kúrò ńbẹ̀ o. Ó ní pé lẹ́yìn rẹ̀ òun bẹ̀ wọ́n wípé kó ṣe gbìyànjú láti gbé kúrò torí àwọn ẹlòmíì lè tí yóò kọjá níbẹ̀. Àmọ́ ó ní pé ìgbà tí òun wá ń bọ̀ láti oko òun, òun ṣàkíyèsí pé mọ́tò òun ṣì wà bẹ́ẹ̀. Òun wá gbé mọ́tò òun, òun gbé mọ́tò òun kọjá, òun wá gbé fóònù, òun gbìyànjú láti ya kíní mọ́tò náà lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ o. Ó ní àmọ́ lẹ́yìn rẹ̀ tí òun délé, níṣe ni òun rí wípé àwọn tó jẹ́ ọmọ ológun ọ̀hún wọ́n yọkù mọ̀ tóun ti àdá àtàwọn míì láti máa lo òun lálùbami o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ níyà òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kódà wọ́n padà fi áńkọ̀fù sóun lọ́wọ́ tó gbé òun lọ ni o. Ó ní pé lẹ́yìn rẹ̀ báyìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun orí omi lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó ti padà jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ náà o. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Èkó, àwọn ọmọ ológun orí omi wọ́n ṣọṣẹ́ púpọ̀ fẹ́nìkan bẹ̀ o. Ẹ wò ó, ẹja fi mọ báyìí lórí abala tí ìròyìn lè ta máa ń kà fún yín lónìí sàn án. Ẹja ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́hùn, tábà lọ tábà bọ̀, káwá ìnànà àwọn òyìn tá ti kà fún yín.
Èmi ni aláwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè báyìí wọ́n ló kú dirí ẹwà fákùkọ o. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la ṣì wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ o. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ la wà lẹ́ẹ̀kan sí. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn lórí ti YouTube, ẹ like ẹ, ẹ share ẹ, fèròǹgbà yín síbẹ̀, ẹ subscribe síbẹ̀, ẹ tẹ notification bell, ẹ tẹ option all láti tẹ̀lé wa lórí gbogbo àwọn ètò lẹ́yìn tá à ń ṣe. Ẹ tún láǹfààní láti tẹ̀lé wa lórí ti Facebook wa nípa títẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Àǹfààní tó wà fún yín láti tẹ̀lé wa lórí ti Instagram wa nípa títẹ gbàgede ìmọ̀_22. Ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ó dáa, tẹ́ ẹ bá gbàgbé, ìròyìn àkọ́kọ́ tá a mú wá fún yín láàárọ̀ yìí, wọn ló ní ṣe pẹ̀lú bí ẹni tí a mọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá ti ṣe ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tuntun. OPC náà ni wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni, àmọ́ lọ́nà tuntun ni.
Ìyẹn ni pé wọ́n yọ àwọn kan lẹ́ṣà lọ́tọ̀, wọ́n wá kó wọn papọ̀, wọ́n wá ń pè wọ́n ní OPC. Ìyẹn ni pé ẹgbẹ́ tẹ́ pé a lè faralé, OPC Dependable Security. Wọ́n wá wà lọ́nà ọ̀tọ̀. Wọ́n nípa àwọn wọ̀nyí ni wọ́n ṣiṣẹ́ ńgbà kan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n rí ọkọ̀ kan tó jẹ́ wípé ọta àbọ̀ ló kún bẹ̀ ní ìlú Ìkòròdú, tó padà gbé kinní ọ̀hún lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ní pé báyìí kinní ọ̀hún ti wà ní ìpínlẹ̀ Ògùn, ó ti wà ní ìpínlẹ̀ Èkó, ó ti wà lọ́yọ̀ọ́ báyìí, bẹ́ẹ̀ ó ń lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun láìpẹ́. Wọ́n ní látàrí ìgbésùmọ̀mí lèyí tó pọ̀ tó ń filẹ̀ lápè, tó jẹ́ pé a nílò àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí yóò pọ̀. Tí Àmọ̀tẹ́kùn bá gba bí, kí OPC gba bí, káwọn míì gba bí, kí ètò ààbò ṣáà lè dúró ní kókó. Ṣe pé bí ẹ̀ṣọ́ bí orílẹ̀-èdè Nàìjíríà fún àpẹẹrẹ sí yìí, pọ̀pọ̀lọpọ̀ ta ṣe ní àwọn ọlọ́pàá, a ní civil defence, a tún ní àwọn míì, àwọn ẹ̀ṣọ́ aláàbò míì, bí àpẹẹrẹ ìpínlẹ̀ Ògùn ní titi ẹ̀, ìpínlẹ̀ Èkó ní titi ẹ̀, tẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń kọ́mọlùbọ́ náà ni. Tẹ́ pé a tún ní VGN. Bẹ́ẹ̀ ni àwọn tí ó jẹ́ ti ilẹ̀ Yorùbá náà fẹ́ máa ṣe tí wọ́n sì yìí, tẹ́ pé táyé ní Àmọ̀tẹ́kùn, tábà ní OPC, tátún láwọn míì tẹ́ pé wọ́n yóò máa ṣiṣẹ́ papọ̀ láti rí pé ètò ààbò ó dúró digbí. Kí ni ọ̀hún ṣe pàtàkì tẹ́ pé àwa fún àwa la lè mú ẹ̀mí wa wípé ẹ̀mí wa ṣe pàtàkì. Àwa la mọ̀ pé ẹ̀mí wa ṣe pàtàkì. Àwa la mọ̀ wípé àwọn ọmọ ìyá wa ó ṣe pàtàkì sí wa. Àwa la mọ̀ pé ilẹ̀ wa ṣe pàtàkì sí wa. Àwọn tó ń bẹ lókè wọn kò sí tó kàn wọ́n tó pé àwọn ti ní ẹ̀ṣọ́ aláàbò tó ń tẹ̀lé àwọn. Àwa la lẹ́ṣọ́ aláàbò tó pé a kì í ṣe olóṣèlú. Kí ni ìdẹ̀ mọ́mú púpọ̀ púpọ̀, ó wá ń pọ̀ nílẹ̀. Àwọn ajínigbé máa dé, wọ́n jíyàn gbé, wọ́n máa bẹ̀rẹ̀ ọgọ́rùn-ún mílíọ̀nù náírà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ajínigbé àtúpọ̀ntàn ń agbowó. Síbẹ̀ ìjọba nípa àwọn máa ṣiṣẹ́ lórí. Lẹ́yìn ọjọ́ díẹ̀, kíní ọ̀hún á kú dànù, á tún mẹ́lòmíì wọ́n á tún jí gbé. Kíní ọ̀hún wá ń pọ̀, ó ń fẹ̀, ó ń fẹ̀, ó ń fẹ̀ lójú. Ètò ààbò ó wá ń sorí kodò lójoojúmọ́. Inú mi dùn pẹ̀lú ìgbésẹ̀ tí ẹni tí ń ṣe Gani Adams gbé láti pé ètò ààbò ó padà sípò, láti pé wọ́n tún ẹgbẹ́ OPC ṣe nípa ètò ààbò. À ń ṣàgbékalẹ̀ ẹgbẹ́ yìí, òun kọ́ ni kókó, kò ju bí kí ẹgbẹ́ yìí ṣiṣẹ́ lọ. Tí ikọ̀ elétò ààbò yìí bá bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ bíi ti Àmọ̀tẹ́kùn, ẹ rí pé ìfọ̀kànbalẹ̀ táwọn èèyàn ní lórí Àmọ̀tẹ́kùn ó pọ̀ púpọ̀. Ẹlòmíì bó bá mólè, ó mú lọ àdó Àmọ̀tẹ́kùn ni, tó pé ọkàn wọn balẹ̀ wípé tó bá dọ́dọ̀ Àmọ̀tẹ́kùn, kíní ọ̀hún tó jẹ́ tòun tí olè ọ̀hún gbé àgbélẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà àbí àwọn kásìpọ̀ àwọn ọmọ Yorùbá tó jẹ́ wípé wọ́n fẹ́ràn àwọn elétò ààbò tó jẹ́ tiwantiwa, tí wọ́n mọ̀ wípé àwọn eléyìí wọn ò gbọ́ pé àwọn kan ń fún wọn láṣẹ látòkè, kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn, tí wọ́n ní kó jà fún àwọn tí ó jẹ́ àwọn ará ìlú. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ṣe pàtàkì ni kí OPC ṣiṣẹ́ o ní ìlú Ọ̀yọ́. Tó bá ń ṣiṣẹ́, tó bá gbọ̀n láì láti ṣiṣẹ́, òun ló máa dáa jù. Àwa mọ̀ wípé bó pẹ́ bóyá, agbára sì ń bọ̀ sí wa lọ́wọ́, débi pé àwa náà máa láǹfààní láti kojú ìgbésùmọ̀mí dáadáa fúnra wa. Ṣé pé ìgbésùmọ̀mí tá à ń wò yìí, tí kìíní ọ̀hún ṣe ń fẹ̀ lójú yìí, àfi k'Ọlọ́run wá ṣàánú wa ń bẹ̀ ni o. Ṣé pé a ò tún mọ bí ta tún fẹ́, a mọ ta tún fẹ́ sọ báyìí lórí ìgbésùmọ̀mí. A ti sọ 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 sọ, ìjọba kọ̀, wọn ò gbà kí Àmọ̀tẹ́kùn gbé ìbọn, wọn ò gbà káwọn ṣe láàbò yòókù gbé ìbọn. Kí ló tún kù? Wọn ò ṣáà ní sọ́ra wọn di kìnìún kọ́ bẹ̀rẹ̀ sí máa bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí jà. Wọn ò ṣáà ní fò lókè kọ́ máa gbọ́ fún bẹ̀rẹ̀ sí máa bá àwọn agbésùmọ̀mí jà. Ìyẹn lápapẹ̀ yẹn, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ mú ẹ̀mí tó bẹ lóde tó ń pe ṣàrí ìjọba ààrẹ Muhammadu Buhari.
Nípa lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, wọ́n padà pín ẹgbẹ́ tó jẹ́ ti àwọn olùkọ́ sí mẹ́ta. Ìkíní ni àjọ ASUU, èkejì la mọ̀ sí àjọ NAMDA, ìkẹta la mọ̀ sí CONUA. Àjọ ASUU ni mo wá mọ̀ wípé ó ti wà tipẹ́tipẹ́, tó lè ti wà fún odidi bíi 40 ọdún nílẹ̀ yìí. Wọ́n pé àjọ yìí ní ìgbàkigbà tó fẹ́ bá ìjọba àpapọ̀ jà, wọ́n máa ń bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n á ṣe kí ni, wọ́n á tún sọ pé àwọn yóò yọ̀ṣẹ́ lódì. Àmọ́ lọ́wọ́ yìí, nǹkan kan ń bẹ láàrin ìjọba àpapọ̀ tó ń ti àjọ ASUU tí wọ́n jọ ń fà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ara wọn tó dàbí lọ́gbọ̀lọ́gbọ̀. Ìjọba àpapọ̀ ṣetán láti tẹ́tí gbọ́ wọn, tí gbogbo ara rí fọ́nrán kan léyìí tó wà lóde tó ń sọ wípé Chris Ngige ó bínú jáde ní ìgbà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àjọ ASUU. Kódà ibi tá à ń sọ yìí, Fẹ́mi Gbàjàbíàmílà tí ń ṣe ọ̀gá àgbà adarí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré nílẹ̀ yìí, ó wà ńbẹ̀, ó dìde jáde tiẹ̀. Kí ló kọni lẹ́ni ìgbà táwọn ọmọ tiẹ̀ kú sí ńbẹ̀? Ẹ̀yìn rẹ̀yìn làgbọ́ tó ń pàṣẹ pé kí àjọ ASUU lè padà sẹ́nu iṣẹ́. Ẹ̀yìn rẹ̀yìn làwọn akẹ́kọ̀ọ́ náà bọ́ta pé ìjọba àpapọ̀ ti pa ètò ẹ̀kọ́, àwọn náà ti ṣe tán kí ni láti rí pé kí ni àwọn bá wọn sín. Ẹ̀yìn rẹ̀yìn la gbọ́ wípé ìjọba àpapọ̀ gbé ìwé àṣẹ lọ́wọ́ sí ilé CONUA lọ́wọ́ àti NIMDA láti máa tukọ̀ ètò ẹ̀kọ́ lọ. Ẹ jọ, ọ̀nà wo lèèyàn lè bá ìjọba àpapọ̀ jà tó máa yẹ pé kó yanṣẹ́lódì? Ọ̀nà ẹyọkan ṣoṣo tí òfin gbé kalẹ̀ òun tèmi mọ̀, yàtọ̀ sí pé o yanṣẹ́lódì, o bọ́ta, o ṣe ìfẹ̀hónúhàn, ẹ kọ lẹ́tà, ẹ bá ìjọba àpapọ̀ sọ̀rọ̀, ẹ gbà wọ́n nímọ̀ràn àtàwọn nǹkan míì. Àmọ́ wípé bí àwọn ọ̀nà tẹ́lẹ̀ bá wọn bá tó jẹ́ gbòógì gbọ̀ngàn tó ti ń lò tipẹ́tipẹ́, òun náà ní wípé kí ni ẹ̀yìn yanṣẹ́lódì. Ọ̀nà yìí díẹ̀ ni àjọ ASUU ń tọ̀, ṣùgbọ́n tí àwọn ọkọ̀ wò bíyá àjọ ọ̀hún ohun tó ń ṣe ó yàtọ̀ sí tiwọn, àbí bẹ́ẹ̀ kò bófin mu, tó wá fi yọra wọn kúrò nínú ti àjọ ASUU tó fi pín gàrí. Ìjọba àpapọ̀ tí wàá fi gbàgbára lé àwọn náà lọ́wọ́ báyìí láti máa tukọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, jẹ́ rán létí, ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé yìí ló jẹ́ wípé wọ́n ń bẹ lábẹ́ àjọ ASUU ni o, tí pé wọ́n mọ mùdùmùdù tó ń jẹ lábẹ́ àjọ ASUU. Tásù bá jà fún wọn tán, wọ́n mọ owó tó ń wọ padà ń wọlé sílé ìwé wọn tí ìjọba àpapọ̀ ń padà fún wọn. Tẹ́gbẹ́ tó bá padà jà fún nǹkan báyìí la fẹ́, tó bá dé padà fún wọn tán, kí ni ń padà ń tẹ́ wọn lọ́rùn? Wọ́n padà ń jẹ́ àǹfààní fún àwọn akẹ́kọ̀ọ́ tó ń ta àwọn olùkọ́ àti ilé ìwé gbogbo. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìwé tó wà nílẹ̀ yìí tó jẹ́ fáfitì, tẹ́ bẹ̀rẹ̀ sí máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó wà ní laboratories, àwọn yàrá ìkàwé tuntun tẹ̀rí bẹ̀, tí àwọn olùkọ́ ò bá bẹ̀rẹ̀ sí máa lanu, kó bẹ̀rẹ̀ sí máa pariwo, kó bá ìjọba fà á, ṣé kò bí ẹ máa ráwọn kìíní ń bẹ̀ ni? Ẹ lè bá wọn bẹ̀. Ilẹ̀ Nàìjíríà, tí ẹ bá ti sọ̀rọ̀, ẹnikẹ́ni ò ní ṣe ohunkóhun fún yín. Bẹ́ẹ̀ ni kí náà máa wà. Bí àpẹẹrẹ, ẹ wo àwọn ojúnà yín, tí ẹ bá ti pe ìjọba láti wá túnṣe, wọn ò ní ṣe. Nǹkan kan náà pẹ̀lú iná. Bí NEPA bá fún iná fún oṣù kan, tó bá gbé owó náà dé, tó bá fún iná fúnjọ́ 2, wọ́n á tún pa á gbowó náà tiwọn. Wọ́n á ṣe bẹ́ẹ̀ fún ọdún kan. Bẹ́ẹ̀ bá pariwo síta, ìjọba àpapọ̀ kò ní dá sí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ọ̀nà wo gan-an la fẹ́ bá ìjọba àpapọ̀ fà á? Àfi ká pariwo síta, ká bá wọn yanṣẹ́lódì náà ni. Èmi wàá wọ̀nà tí àjọ CONUA àtòun ti NEMDA fẹ́ gbà á sì sọ fún ìjọba àpapọ̀ pé nǹkan tó ń báyìí làwọn fẹ́. Tẹ́ bá gbàgbé, àwọn àjọ kan lè tẹ́ pé wọ́n sọ pé àwọn yanṣẹ́lódì mọ́. Ẹgbẹ́ àjọ mẹ́rin ló yanṣẹ́lódì, yàtọ̀ sí àjọ mẹ́ta, yàtọ̀ sí àjọ ASUU. Méjì wọlé padà ń bẹ̀. Àwọn méjì òun padà ń bọ̀ta wípé ìjọba àpapọ̀ kọ̀ láti sanwó fún àwọn lóṣù tó kọjá. Bẹ́ẹ̀ sì ló pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ló ń bẹ lábẹ́ àbúradà ASUU. Kí ló fi yé wọn wípé ọ̀pọ̀lọpọ̀ iléèwé ló máa padà wọlé? Ká pé nínú 100% ta ní nílé ìwé, kí bí a bí 20% wá wọlé ń bẹ̀ àbí 15% wọlé ń bẹ̀, kí wá ní ìyàtọ̀? Bẹ́ẹ̀ àmì mọ̀ wípé kò ń ṣe gbogbo àwọn olùkọ́ pátápátá ti ilé ìwé kan ló ń bẹ lábọ̀ abẹ́ àbúradà CONUA, àwọn kan sì máa wà lábẹ́ ASUU. Kí la wá ń sọ? Ẹ jẹ́ ká máa wo bí tó máa bá yàrá já lórí ọ̀rọ̀ yìí. Ohun tèmi mọ̀ ni wípé ìjà tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ tó ń tàbí ASUU, àwọn akẹ́kọ̀ọ́ ló foríkù. Bẹ́ẹ̀ àwọn náà ń jìyà rẹ̀. Kí ní ọ̀hún tí wọ́n fẹ́ sọ wọ́n di ẹni tí ò mọ̀ ṣe mọ́? Bẹ́ẹ̀ tó bá jáde lé ẹ̀kọ́ tán, á di wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, iṣẹ́ tí yẹ pé ó yẹ kó lè ṣe, wọn ò ní lè ṣe dáadáa látàrí pé kí ni wọ́n ti tì wọ́n síwájú ni. Àmọ̀ràn mi fún ọ̀pọ̀lọpọ̀ àyín akẹ́kọ̀ọ́ kò ju wípé kí ni ẹ tètè lọ wá nǹkan kọ́ pẹ̀lú iṣẹ́ pẹ̀lú ọwọ́ yín o. Fún àpẹẹrẹ, ẹni tó bá ń ṣe iṣẹ́ tó yẹ kó mọ̀ wípé bí iṣẹ́ tó ń ṣe bóyá electrical electronics ni wọ́n lọ ṣe nílé ìwé, ó láǹfààní láti ra lọ kọ́ nípa iṣẹ́ náà o. Kódà bó jẹ́ ìmọ̀ nípa òfin ló ń ṣe nílé ìwé, ó láǹfààní láti lè máa súnmọ́ àwọn agbẹjọ́rò báyìí, bóyá kó bẹ̀rẹ̀ sí máa fojú sí látọ̀dọ̀ wọn. Kódà bó jẹ́ ti ìmọ̀ nípa ìlera ni, àǹfààní wà fún yín o láti bẹ̀rẹ̀ sí máa súnmọ́ àwọn dókítà kó tiẹ̀ máa ṣàlàyé àwọn kankan fún yín, bóyá ó ṣeé ṣe kí ọdún kan lẹ́yìn tó kúrò kó lè kí ẹ lè di padà. Tí pé ọ̀pọ̀lọpọ̀ tí ó dorí ó ṣoríire lénìí, ìgbà táwọn náà wà níléèwé, àjọ ASUU náà strike, kódà ASUP gan strike. Ọ̀pọ̀lọpọ̀ wọn fọpọlọ ṣe ni dé pé wọ́n dí kinní ọ̀hún pẹ̀lú lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tẹ́gbọ́n ti lè kọ́ kinní ọ̀hún dáadáa. Bẹ́ẹ̀ ẹni tí ń ṣe Àtàìrù Jẹ̀gá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, ó yẹ kó wo ohun tó ní ṣe pẹ̀lú àjẹbánu, tó pé kinní ọ̀hún òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá o fún ètò ẹ̀kọ́. Owó wà nílẹ̀ yìí, kò sẹ́ni tí ò mọ̀ pé owó wà Nàìjíríà. Torí kí Àtàìrù Jẹ̀gá tó lè sọ wípé àjẹbánu ló ń fa kí ètò ẹ̀kọ́ máa jóná àjórẹ̀yìn, ó túmọ̀ sí pé owó wà nílẹ̀ yìí, àmọ́ àwọn kan tẹ́ pọ́n fẹ́ kówó ọ̀hún jẹ lọ́kọ̀ láti kówó ọ̀hún sílẹ̀ láti lè ná sínú ètò ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ lámẹ̀tọ́ ló dáwùjọ ló mọ̀ wípé ó yẹ kí ìjọba àpapọ̀ dá àjọ ASUU lóhùn, tó ohun tó ń béèrè fún òtí pọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kọ́ la wà ní tá à ń fi 100 mílíọ̀nù náírà ra tíkẹ́ẹ̀tì láti dupò ààrẹ nílẹ̀ yìí. Àbí èló wá ní àjọ òun náà wá ń béèrè fún? Owó tó ń béèrè fún, owó tẹ́ pé olóṣèlú mi lè kólẹ̀ lẹ́ẹ̀kan náà ni nílẹ̀ Nàìjíríà yìí. Olóṣèlú wa Nàìjíríà, wọ́n lówó ju àwọn tó wà lókè òkun lọ ń gbà mí. Ẹ lè yí ọ̀rọ̀ ń wò tẹ́ bá òbí arúgbó pa. Àwọn olóṣèlú wa tó wà Nàìjíríà, wọ́n lówó ju àwọn olóṣèlú mi tó jẹ́ tòkè òkun lọ. Tó pé owó tó ń bẹ́ńlẹ̀ yìí, tó ń kó, tó ń mì, tó ń mì, tó ń mì bí ìrẹsì, Ọlọ́run nìkan ló yé. Ó tẹ̀síwájú pé bí àwọn èèyàn bá lè bẹ̀rẹ̀ sí máa fọ́n fèrè, ẹni báyìí kówó mi, báyìí kówó mi, apá bẹ́ẹ̀ mo ti rẹ́rìn-ín tá ń fẹ́ jẹ́ kó forí ọ̀hún fàgbọ́n mọ́, kó ń tọ̀hún lọ pariwo, kó dijọ́ kejì kó gbé ẹni retí lọ o, àbí kó dijọ́ kejì kó fi kí n sọ́ńtọ̀hún lọ́wọ́, kó nípò òǹgọ́ ló kówó mi. Ní Nàìjíríà di kí oníkálukú dákẹ́, tí kò sẹ́ni tó fẹ́ lanu tó fẹ́ máa sọ̀rọ̀ mọ́. Oníkálukú fẹ́ dákẹ́ báyìí torí ó fẹ́ gbé ayé àlàáfíà náà kù ni. Tẹ́ bá gbàgbà tó mú òyìn kan wá fún yín tí yẹn ò tiẹ̀ ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ rárá, sísọ yìí pé gómìnà Dave Umahi ó ń pàṣẹ fún àwọn ọmọ ológun léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ebonyi láti mú igi ẹgba kó bẹ̀rẹ̀ sí ní máa na àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba níbẹ̀ látàrí pé kí ni wọ́n pẹ́ dé. Ẹ sà gómìnà, ohun tí òfin sọ òun ni pé tí òṣìṣẹ́ bá pẹ́ dé, tẹ fún wọn ní ohun tó ń pè ní warning, ìyẹn ni pé ẹ ti kọ́kọ́ ṣàlàyé fún wọn pé ẹ gbọ́dọ̀ pẹ́ dé mọ́ o. Ẹ̀kíní, ẹ̀kí bá dé lẹ́ẹ̀kẹta, ẹ láǹfààní láti yọnu owó oṣù wọn àbí kí má tẹ̀sán owó oṣù.
Kan fún wọn rárá àti rárá. Àbí bẹ́ẹ̀ kẹ́jẹ́ kó máa relé, kẹ́ gbá àwọn ẹlòmíì sẹ́nu iṣẹ́. Bí àwa torí ẹ̀ wọn akọgbọ́n, bí àwọn yòókù wọn akọgbọ́n. Àmọ́ mi máa já wọn lọ́rẹ́, kò sí mbẹ̀ tí pé ní ilé ẹ̀kọ́ fáfitì tàbí ilé ẹ̀kọ́ gbogbonìṣe tàbí ilé ẹ̀kọ́ tàwọn olùkọ́, tọ́ akẹ́kọ̀ọ́ gan bá pẹ́ dé ní yàrá ìkẹ́kọ̀ọ́, ohun tí olùkọ́ máa ṣe ni pé á tilẹ̀kùn yàrá ìkẹ́kọ̀ọ́, á ní ká kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ kó dúró síta, kó má wulẹ̀ wọlé o. Ó lè dúró sójú wíńdò kó máa gba lecture bẹ́ẹ̀, kó máa gbọ́ ohun tóun sọ. Ó lè má lè ṣe tẹ́sítì, àmọ́ á ní kó bọ́ síta, á tilẹ̀kùn mọ́ ni. Ohun tí èmi rò lọ́kàn pé ẹ̀kọ́ ṣe ni pé irú ọjọ́ yẹn táwọn òṣìṣẹ́ yẹn ti pẹ́ dé, àwọn òṣìṣẹ́ tó tètè dé, wọ́n á fi wọ́n sílẹ̀. Àwọn tó pẹ́ dé yẹn, ẹ fi wọ́n lẹ̀. Tóṣù bá wá parí, kó wá káwó wọn tì. Ọwọ́ ọjọ́ kan yẹn, ẹ yọ kúrò ní owó wọn. Tó bá ṣe bẹ́ẹ̀ fún wọn lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, ní kálukú ṣùgbọ́n kòtògìrì tó mọ̀ wípé bùkátà ń bẹ́ ńlé. Àmọ́ yín wọ́n máa yọ ẹgba nu ẹlòmíì, ẹ mọ àrùn tó ń bẹ lára ẹlòmíì, ẹ mọ nǹkan tó wà lọ́kàn bí ẹlòmíì ronú, ẹ mọ̀ bí ẹlòmíì ní hypertension, ẹ mọ̀ bí ẹlòmíì bẹ́yà ẹ tẹ mọ̀ nǹkan tó ẹ mọ̀ bí ẹlòmíì gan bí ó kàn manage ara ẹ̀ ní. Ẹ mọ̀ tẹ́lòmíì bá ṣe bẹ́ẹ̀ tó ṣubú tó gbọ̀n alákejì lọ, ṣé ọmọ ológun ni àwọn máa wà lọ́rùn ẹ̀ àbí ti gómìnà? Pé iṣẹ́ tá a rán ikọ̀ òun ni kò ń jẹ́, kò sí tó kan ọmọ ológun. Wọ́n ní pé gómìnà ló kún wọn òun iṣẹ́, wọ́n á ní pé gómìnà ti pààyàn àbí? Tó pé èmi ò fẹ́ gbọ́, kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń wò lọ́kàn rẹ́rìn pé ah, irú ìgbésẹ̀ wo eléyìí? Àwọn ẹ̀yin tẹ̀lé fẹ́ darí wa rèé Nàìjíríà, tẹ̀ ń mú ẹgbàá tẹ́ fi ń nu àwọn ọmọ Nàìjíríà láì ṣe ìjọba ìdí àmì ti Uganda. Kíní ọ̀hún yà ń lẹ́nu púpọ̀. Ìjọba ìpínlẹ̀ Ebonyi, bí òṣìṣẹ́ kan bá pẹ́ dé, àǹfààní wà fún yín láti pẹ̀lú òṣìṣẹ́ bẹ́ẹ̀. Ẹ lè yọnu owó oṣù wọn, àbí bẹ́ẹ̀ kẹ́ fìyà míì jẹ wọ́n. Ẹ má nìkan gbígba sókè ní òṣìṣẹ́ kankan, torí pé kí ni? Ẹ mọ àrùn tó ń bẹ lára òṣìṣẹ́ míì, ẹ mójútó lè dùn máa kọ́ wípé ó ń tàn wọn jáde láyé, tí wáyé pé ọwọ́ tí ló ń tàn wọn ti máa wá jáde láyé. Ṣé bẹ́ẹ̀ nípa wà nípò gómìnà, wọn ò ní kọ́ sínú àkọọ́lẹ̀ wípé ní àkókò tí gómìnà yìí wà lórí ipò, wọ́n nu ìṣẹ́ kan, ó dẹ̀ kú. Ó máa wà ń bẹ̀. Abẹ́ ti gbàgbé èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ó wà ní àkọsílẹ̀, kò ní kú ònú ìtàn. Àtọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yìí ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn làwọn oníròyìn ń kọ sílẹ̀, wọ́n ń kọ́lẹ̀ lójoojúmọ́. Tí ìṣèjọba ìbá kò lórí ipò, wọ́n á kọ gbogbo, wọn á gbé síta ní àkókò ìṣèjọba yìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ṣe èèmọ̀ nípa ètò nípa ìtàn lọ́mọ gbogbo kínní lọ́mọ wípé tí ìṣèjọba bá ti kú ńbẹ̀, wọ́n ń gbé nǹkan míì, wọ́n ń gbé bọ̀, nǹkan yìí o, òun rèé o, lákòókò báyìí o, ẹni báyìí nǹkan báyìí, nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ rèé, kò ní kú òun tán. Ẹjá mú ìmí ilé tó ń bẹ lóde láàárọ̀ yìí tó ń pe ẹnìkan sọ wípé àwọn ọmọ ológun kan wà ọjà bòun, bẹ́ẹ̀ wọ́n lù òun lálùbàrà. Wọ́n ní pé òun gbìyànjú àti lọ sí oko ni láti lọ fún àwọn ẹja òun lóúnjẹ. Òun wípé àwọn ọmọ ológun ọ̀hún gbé mọ́tò ọ̀hún lọ́nà tó yẹ pé kò yẹ kó gbé sí pé kinní ọ̀hún. Òun wá gbìyànjú ṣàwa mọ́tò ọ̀hún kọjá lọ́nà, òun wá bá lọ bá àwọn ẹjọ́ bá gbé mọ́tò yìí dáadáa. Wọ́n sọ fún òun wípé níwọ̀n ìgbà tẹ́gbọ́n òun ti lè gbé mọ́tò òun kọjá ńbẹ̀, kò nílò kí ó wá káwọn tó gbé mọ́tò ọ̀hún. Ó lóun bẹ̀ wọ́n, wọ́n nípa àwọn ti gbọ́. Mọ́tò òun padà dé, òun tó ní mọ́tò yẹn ń bẹ̀, wọ́n wá bọ́lẹ̀, òun ya fún mọ́tò yẹn láti fún àwọn tó jẹ́ adarí ti agbègbè tó ń gbé kó lè bá àwọn ológun ọ̀hún sọ̀rọ̀. Àwọn ìgbà tó máa di lóru, tí lọ́wọ́ kanlẹ̀kùn òun, tó lu òun lálùbàrà, tó pé àwọn lè sọ wípé agbésùmọ̀mí ni òun, wípé kódà àwọn máa rí pé àwọn fọwọ́ òfin gbé òun jọ́ kejì. Wọ́n ní kódà àwọn máa fi kíní wọ́n pe ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí òun lọ. Wọ́n ní wọ́n gbọ́ ọkùnrin ọ̀hún lọ lóòótọ́.
Ó yẹ ìgbà láti máa ń sọ wípé ká bẹ̀rẹ̀ sí ní máa wọ àwọn ọmọ ológun tá a máa gbà sẹ́nu iṣẹ́ nílẹ̀ yìí. Wọ́n nípa àwọn ológun yẹn òun ló ń mutí ni. Ṣẹ́rí ọtí àmupara ó máa ń ṣàkóbá fọ́pọlọ èèyàn nígbà míì, á máa ṣàkóbá fún ìrònú ẹlòmíì. Ẹlòmíì ọtí ò bá ìṣẹ̀dá ẹ̀ mu. Tẹ́lòmíì bá mu ọtí, ọpọlọ ẹ̀ á máa yí padà, á máa yí padà. Wọ́n nípa àwọn ọmọ ológun ló ń mutí ni. Ṣé àwọn tó ń mutí, ṣé wọ́n ní máa gbé kinní ìtẹ́lẹ̀ náà, wọ́n ní máa fà á? Lánàá á máa yẹ ọpọlọ wọn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí àwọn ìwà burúkú kan ń bẹ lọ́wọ́ ẹlòmíì tó yẹ pé ó fẹ́ wò tó bá gbaṣẹ́ lógun tán, ó wò tó bá ti da òun, àwọn á lè máa wo àwọn ìwà burúkú tó yẹ tó wà lọ́wọ́ òun. Àmọ́ àwọn tó jẹ́ gbẹdẹ́wò náà sọ pé ìgbà tó yẹ pé ìjọba àpapọ̀ kọ̀ láti máa fìyà tó tọ́ jẹ wọ́n, ló jẹ́ kí kìnìún ọ̀hún máa pọ̀ lápọ̀ sí. Tẹ́ bá gbàgbé, àwọn ọmọ ológun kan ni wọ́n ṣàdédé lọ pa ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Èkó, tó yẹ pé dèní kíní ọ̀hún wọ́n fi ewé atẹ́gùn aṣọ wọn fi bò ó, àpọ̀ kankan mọ́. Òun ló wá jẹ́ kí àǹfààní tún wà fún àwọn ọmọ ológun láti máa ṣe ohun tó wù wọ́n náà ni. Bọ̀dọ̀ wọn pé tó bá yá, bó pẹ́ bóyá, àwọn tó jẹ́ ọ̀gá àwọn padà yìí kí ni wọ́n á fi ewé, wọ́n á faṣọ bò ó, àwọn ò ní gbọ́ nǹkan pa ẹ̀ mọ́. Tí ó yẹ kó máa rí bẹ́ẹ̀, kí àwọn kan kọ̀ déédéé máa lọ ẹni lẹ́ni mọ́lé tó pé ó sọ èyí tó ń jò tọ̀rọ̀ fún wọn. Ìgbà táwọn pé afẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dáa, kó nítumọ̀, àwọn tó wá jólógun ta ní kán gbìyànjú láti máa ràn wá lọ́wọ́, tó pé àwọn fúnra wọn lọ́tún wà ń dàrú. Ìgbà tó ọmọ Nàìjíríà kan bọ́lẹ̀ tó ṣe ìwà tó wọ ọmọ Nàìjíríà rere, tó ní pé ẹjọ́ gbé mọ́tò yìí dáadáa, tẹ́yìn wá ní pé tẹ́yìn ṣe gbé yẹn òun ló dáa. Ó túmọ̀ sí pé ẹ̀yin fúnra yín gan ẹ fẹ́ràn Nàìjíríà. Ó túmọ̀ sí fúnra yín gan sọ fún wa wípé ká kú pín. Táwọn yẹn máa ní pé ká wá pín, èyí náà lẹ́tí máa bọ́ tẹ̀lé máa gbé ìbọn lọ máa bá wọn. Ẹ̀yin lẹ́dẹ̀ ń wà káwọn èèyàn pín. Ẹ̀yin lẹ́ ń wà pé orílẹ̀-èdè Nàìjíríà kò sí ìfẹ́ ńbẹ̀. Tẹ́wọ́tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà, ẹ̀yin fún ẹni máa gbé mọ́tò yẹn máa tún gbé, ṣe ẹ̀gbọ́n, ẹ fún ẹni máa lọ tún wà. Tẹ́pẹ́ ó wá gbà yín lámọ̀ràn ni, kò wá bá yín jà, bẹ́ẹ̀ ó tún bẹ̀ yín. Tẹ́pẹ́ wọn àwọn olùdó tó bá fẹ́ kọjá kí ní àwọn á lè fún wọn láti gbé mọ́tò kọjá. Àmọ́ ṣe ni láàánú níbi tí a wà yìí wípé báwo lọmọ ológun ṣe máa bẹ̀rẹ̀ sí ní máa mu ọtí lẹ́nu iṣẹ́? Èèyàn máa mu ọtí, ọ̀pọ̀lọpọ̀ máa fa kínní ẹ́ àwọn ìwà burúkú tí wọn ò tí ì filẹ̀ ní ìgbà tó ti wọ́n wọṣẹ́ ológun ẹlòmíì ṣì ń wù. Ibi wàá fẹ́ bá yàrá jánlẹ̀ yìí, ṣé bàlá yẹn máa ti kínní lọ ká máa lọ rèé? Kò lè jẹ́ bẹ́ẹ̀ o. A lè máa tẹ̀wájú báyìí. A ní láti wá nǹkan ṣe sórílẹ̀-èdè wa Nàìjíríà ni. A ní láti wá nǹkan ṣe sọ̀rọ̀ ara wa nílẹ̀ yìí tí pé àwọn kan lè máa sọ pé kíkiní ẹ̀ ń lọ báyìí, káwọn kan máa ní kíní ẹ̀ ń lọ báyìí, káwọn máa ní kíkiní ẹ̀ ń wá sẹ́yìn báyìí. Ètò ààbò ńlẹ̀ yìí kò ń ṣe ohun tó pé inú èèyàn dùn sí rárá. Ẹ̀yin ọmọ ológun, ẹ lọ bá wọn agbésùnmọ̀mí jà, ẹ wá mú ẹlẹ́ni nípa ẹfẹ́ máa pè lágbésùnmọ̀mí. Ó túmọ̀ sí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń mú tó pé agbésùnmọ̀mí ni wọ́n, agbésùnmọ̀mí kan ni wọ́n nígbà míì. Àwọn tó bá jẹ́ gbésùnmọ̀mí tó bá ti wá mú ọ, wọ́n á fọ̀ wọ́n lẹ̀, wọ́n ní káwọn yẹn máa lọ. Kò sí wọn bẹ́ẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n tó bá mú òun, wọ́n á fẹ́ lòmíì rọ́pò ẹ̀ ni. Wọ́n á ní kí ó ń tọ́ kéèyàn kan máa lọ jẹ́ gbésùnmọ̀mí, wọ́n á fún un rọ́pò agbésùnmọ̀mí yẹn. Kọ́ tó fẹ́ ṣe fún nìyẹn. Ọlọ́run nípa ní ìwé ìròyìn nílẹ̀ yìí, bí bẹ́ẹ̀ kọ́, pọ̀lọpọ̀ ló kò máa jìyà gbé lásán. Àfi kí lẹ́dùnmọ́ bá bu omi òró tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn, kọ́lọ́run dẹ̀ máa sọ wá di ẹran agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ẹ wo àmì ẹ̀ pọ̀ púpọ̀. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ká gba ìgbà yìí ká máa relé láàárọ̀ yìí, torí pé wọ́n pé ọ̀pọ̀ ọ̀rọ̀ báyìí kò kágbọ̀n o, torí pé àkókò báyìí kò dúró de ẹnì kọ̀ọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn láti mú wá fún yín láàárọ̀ yìí láti orí ètò níṣe pẹ̀lú ètò ààbò tó ń ti àwọn míì àti tọrọ ti àjọ ASUU. Ẹ̀yin akẹ́kọ̀ọ́, à ń gbà yín lámọ̀ràn, ẹ má fi kíní ọ̀hún ṣe jàgídíjàgan, tó pé àti pé pọ̀pọ̀lọpọ̀ ẹ pé ẹ máa bọ́ta láti wá tún ṣe ìfẹ̀hónúhàn ní àyíká àti ní àwọn ojúnà ojúnà tó jẹ́ ojúnà pópó pátápátá. Ẹ ṣe kíní ọ̀hún lẹ́sẹẹsẹ, ẹ má pariwo, bẹ́ẹ̀ má sọ dìjà, bẹ́ẹ̀ ṣe lákọ̀ọ́kọ́ tó yẹ yín bẹ́ẹ̀ ni kì í ṣe ṣe o. Ẹ jẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, à ń gbà yín níyànjú báyìí láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, fèrúgbà yín síbẹ̀ o. Facebook wa láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22.
Bákan náà, ẹ pè wá fún ìpolówó ọjà. Èmi Sanni Sodiq Abiodun náà mo ń fi àkókò yìí dágbére fún yín wípé ó dọ̀la o, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.